Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre, ẹ sọ̀rọ̀.
Oh my God, Crush Queen.
Ẹ fọra wọn.
Mo ń gbọ́ yín sà.
Ẹ̀dọ́, báwo lẹ́yìn náà ṣe ẹ dẹ̀ believe ẹ ṣe ẹ believe ẹ ní ṣé?
Ó níbi tí mò ń lọ. Mo fẹ́ jẹ́ kí Yomi lò ó as evidence.
Ògiri Psychiatric hospital ti wó títí Germany ló wó àwọn tó wà lọ́gbà wèrè wọ́n ti sá mọ́ta.
Ṣóyè yín? Because I heard I heard him saying ẹ tẹ bá ní evidence tó lè kẹgbélẹ̀.
Ẹ má
Wọ́n ní wọ́n ló pààyàn. That's criminal defamation now. That's your evidence. Fídíò ẹ wà lórí ìgboro TikTok.
Distraction làwọn yẹn fáwọn yẹn lẹ̀.
Ṣóyè yín? Ẹ̀hẹ́n. So mo kàn ní kí n gbé sí yín létí ni.
Nọ́mbà tí Crush Queen, nǹkan tí mò ń bá kọ fípò lọ́wọ́ ìgan ti yà ń wèrè.
You may call it Sir?
Ó yẹ èèyàn tó lè wò sùsù tí ò rè búbú mi kò rí mi bú. Ó ní mo èmi bá ọmọ tèmi sọ ẹgbọ́n, ṣé ó lè ṣẹlẹ̀ ń lo òyìnbó kó bọ́ ọmọ ẹ̀sùn kó má wà lẹ́wọ̀n?
Kò possible.
Ẹ̀wọ̀n lolúwa ẹ máa wà.
Ó ń fẹ́ wọ́n ṣeré ni.
Mi ò dẹ̀dẹ̀ wọ̀n rí láyé mi ń jọ mo ti délé over 25 years.
Mr. Lati.
Over 25 years tí mo ti wà níbí báyìí, mi ì dé ẹ̀wọ̀n rí for one day.
Mr. Lati. Ó ti pè mí ló.
Ara ló rà fún ìgbà tí ò rí nǹkan ṣe mọ́ lórí ọ̀rọ̀ Yọ̀mí, gbogbo content ọwọ́ ẹ̀ ló ti lò tán fún Yọ̀mí, kò rí nǹkan gidi ní ṣe mọ́. Àràbù ló kò rà fún everybody.
Brother mi. Brother mi, ó ti lo picture mi àìmọye ìgbà. Ó ti pè mí lólè. Kò sí nǹkan tí ò ti pè mí. Mo wá petition German government. Mo dìídì ṣe fídíò yẹn. Mo wá fi email address German government wọ́n wà in charge of asylum. Mo fi síbẹ̀. Wọ́n kàn lára. Within 2 weeks, the German government responded to me. The asylum department themselves responded to me. So Comfy, ṣo fẹ́ gbọ́? Your case is activated. Mo dẹ̀ mọ àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lo email address yẹn, wọ́n dẹ̀ fún mi lábọ̀ wípé, "Crunch Queen, the German government responded to me." Eléyìí ò ń ṣàràbù, fact ni. The video is there. Kódà mo pin ẹ ni.
Ṣó dárúkọ mi full ní Crunch Queen pé Yomi Fábíyì àbúkọ̀ ló Yomi lásán?
Ẹ wò, it depend, ẹ̀yin lẹ́lẹ́jọ́, it depends on how you want to treat it. Ṣóyè yín? Mo kàn ní kí n sọ fún yín ni. Yomi kan la mọ̀ ní justice for Mohbad tó ń fight fún justice. Ṣóyè yín, brother mi? So it depends tẹ́ bá fẹ́ take care of àti tẹ́ bá fẹ́ jẹ́ kó slide.
Ẹ send ẹ̀ sí mi tí bá.
Sá.
Ṣé ní fídíò yẹn lọ́wọ́? Ṣé ní iṣẹ́ bá record ẹ̀?
Èwo nìyẹn sà?
Ìtò sọ ní ìsìn tẹ́ sọ pé Kọfí sọ.
Wípé Yomi ló pa Mohbad.
Ẹ.
Mi ò bookmark ẹ̀ bó wà lórí TikTok.
Ó wà lórí sheet TikTok.
Comment ẹjọ ẹ bá mi confirm ẹ, ó wà ń bẹ́ẹ̀ mo rí.
Ó wà lórí sheet TikTok.
Mi ìrántí bóyá mo bookmark ẹ̀, ó wà ń bẹ́ẹ̀ sẹ́ mi ṣeré.
Andy. Anytime tẹ́ bá ti rẹ pass ẹ̀ sí mi, màá pass ẹ̀ sí Yomi.
Ok, ó ṣe é. Ok, ẹnìkan ní ìtànà page, ó ṣe fídíò fún ṣóyè yín? So German government, Comfy, tó bá fẹ́ gbọ́, your case is activated. O ò lè jẹ́ lọ ṣó ló yá wèrè ni. Legality la máa fi reset brain gbogbo yín, ìwọ àti Bukky Jesse. Bọ̀dá mi láti Bukky Jesse gan ti mọ̀ lára ìgbà tó sọ ìsọkúsọ tó lè ní ṣe cross fuck. Mo petition Manchester Police. So you can continue to use our picture. You can continue to do criminal defamation. Àwa máa lo legality láti challenge gbogbo yín ni. Àwọn ò ní bá yín rò nínú ẹrọ̀fọ̀. Òfin la máa fi reset brain wọ àti Bukky Jesse àtàwọn ajá yín tẹjọ́ ń lò.
All right.
Ìyẹn ti lọ.
Ẹ hold on.
Tó tí mo bá ti rírọ àwọn fídíò yẹn, màmá bá yín bookmark ẹ̀.
Ó yá, ẹ mute Crunchy Queen, ẹ mute náà, wọ́n fẹ́ receive call.
Ṣẹlẹ̀ ni pé lóòótọ́ obìnrin tá à ń sọ ìdárúkọ Mr. Yomi pé Yomi, ìwọ ló pa Mohbad. Mo tún sọ bó ṣe sọ nìyẹn o, àní mo tún sọ, mo sọ bẹ́ẹ̀ sẹ́ẹ̀, and she affirmed it. She said it, she said it, and she even put your picture.
Put Yomi picture.
She put, yeah, Yomi's picture. She tagged Yomi picture on that post, so she said it.
All right. Ẹ ṣe. Ẹ fẹ́ sọ̀rọ̀ ní Yomi.
Mo nídìí ẹ̀ ní kọ́ bá mi sáré get ẹ̀ kó tó di pé ó delete ẹ̀ jọ. Kọ́ bá lè bá mi sí pẹ̀lú fídíò. Èmi ti block irú àwọn ẹ̀ bẹ́ẹ̀ ni òun.
Èmi kan ti block ẹ̀mí òun rírú nǹkan bẹ́ẹ̀. Ajayi.
Mo kí gbogbo lé o. Mr. Latisne, ẹ káàsán.
Ẹ káàsán.
Màmá mọ mi bírì ni o. Mr. Andy, mo kí everybody. Àdèmà jagun àjàyè lágbára lọ. Mr. Yomi, right on, sir. Ṣé ẹ rí, inú mi ti ẹ̀dùn this time around, what is going on? Àkọ́kọ́, ọ̀rọ̀ mi fẹ́ dàbí ìmọ̀ràn ni. Ṣé ẹ rí, àkọ́kọ́, Mr. Onílé, Eré àbí tẹ́ ẹ dì mú yẹn, torí mo rí pé olórí ẹbí ti ṣẹ́ yín náà lẹ̀ pé torí mo wà ní ibi iṣẹ́ lánàá, mo fi earpiece tí mo ń gbọ́ nǹkan tí nígbà tẹ́ open platform yìí, ẹ continue like that. Because most of people tẹ́ ẹ sọ, even what's it called, confidence ìkan ọjọ́ kan mò ń wò wọ́n láti máa gba owó jọ kinní kan, àwọn kan Nàìjíríà tó yẹ pé àwọn tó fọ kó sàlè máa ráwọn èèyàn platform kan máa wá. Most of them, wọ́n fáwọn èèyàn bíi 2,000 lé ní kò ń ṣe pé bóyá bẹ́ẹ̀ kan sí ráwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kò ń sàwọn èèyàn wọn rárá. Bí ẹlòmíì tó wà Nàìjíríà tẹ́bí ti pa pé ẹ̀yẹ gba 2K, ẹ sáà máa wá lálálẹ́ ká máa wà platform kérò sáà pọ̀ tó pọ̀ ń bẹ̀ nìyẹn. Ṣé ẹ̀dẹ̀ wá rí on break silence side sir, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ dojú tì wá, forúkọ Ọlọ́run abẹ̀yìn, because ọ̀rẹ́ mi kájọ ń sọ̀rọ̀, mo sọ ní ìjẹta Mr. Laji bá rántí, èèyàn ń ṣe kí ẹjọ́ bún lóyìnbó. Ó sọ fún mi, ó fẹ́ lè máa sọ ẹkún ọkùnrin yẹn. Ó ní imagine kó máa try láti máa clean ìgbọ̀nsẹ̀ tẹ́nìkan ṣe, irú owó yẹn kó máa fi síbi kan káwọn kan dẹ̀ máa kan tán mọ̀jẹ̀ kan kó nítumọ̀. Ẹ wo bó ṣe dùn lókun ọkùnrin ni ó fẹ́ lè máa sun ẹkún. Mo ń sọ fún mo ní just calm down, kò sí tí ó lè ṣẹlẹ̀, Nàìjíríà la wà, a sì lè rí justice. So now tí lóye bá lè máa sọ tó ń dùn lọ́kàn pẹ̀lú bí tó ti ń rówó nínú òtútù àti iṣẹ́ tó ń ṣe, ẹ mọ̀ ó ń dùn. So tí mo ń sọ pàtàkì Mr. Yomi ni pé Mr. Lati, this time around, thank God, àwọn ẹni tí ń sọ láti ẹ̀kẹ́ jọ, ẹ bá iṣẹ́ papọ̀ tẹ́ ẹ tó bá jẹ́ ti fund ṣebí kí majority kan mọ nǹkan tó ń lọ ni. Ẹ jọ, ìgbésẹ̀ yẹn, ẹ jẹ́ kí communication yín kó wà intact gan. Ẹ jọ, pẹ̀lú Mr. Yomi, ẹni tí Mr. Yomi bá dẹ̀ rí tó jọ mọ́ kinní, because ojú ti ìrántí báyìí àti mọ̀ pé àwọn wèrè ló kù ńlẹ̀, kò sí nǹkan kan mọ́. So tí Mr. Onílé bá di eré ọ̀dọ̀ wọn yẹn mú, ẹ continue kankan máa drag Mr. Lati anyhow. Bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ yẹn, ẹ má padà sínú ilé mọ́. Ẹ jọ, gbogbo àwọn máa wà ń bẹ́ẹ̀ every time, torí mo rí bá nǹkan sọ̀rọ̀ bẹ́ẹ̀ lánàá, inú mi dẹ̀ ń dùn wíṣìn bá nǹkan sì lè sọ̀rọ̀ náà tán kàn lè máa sọ orú obìnrin yẹn á kàn jòkó, wà á kàn jòkó fàǹfà sórí àga, wà á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ tí ò tiẹ̀. Ah no, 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 it's not done. Ẹ wá délé wà á lo òyìnbó tó máa ń dùn mí nìyẹn. Báwọn yẹn máa wá lo òyìnbó, wà máa ronú irrationally. Lóòótọ́ tí yẹn bá wá justice, àwọn kan máa wà on side pé no, àwọn kan wà on side pé bó ṣẹlẹ̀ nígbà tí ẹ máa tó wà ń fẹ́ yìí, torí Yomi sọ fún màá yẹn pé at the end of the day pé ẹ̀yin náà ẹ̀ wò, tẹ́ bá tiẹ̀ ń blog, tẹ́ ń blog ẹ̀rọ irọ́ lẹ̀dẹ̀ blog irọ́. Ah, tó sọ máa yẹn ò lè sọ̀rọ̀ because owó tó ń gbà níṣẹ́ tó ṣe ni at the end of the day nǹkan ò tó fara hàn. Tó ẹ jọ, ìtì mi kàn fẹ́ fà jáde nìyẹn, kí Mr. Yomi kan kúrò kẹ́kúrẹ́sì mọ́ Mr. Lati. Ẹ jọ, bó bá ṣe lọ, ẹ jẹ́ káwa tá jẹ́ public kan máa gbọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́.
All right. Goodness, God, goddess, goddess, goddess of goddess. Bíìrì ni òṣèré sọ̀rọ̀.
Ẹ bọ́lá tí mo kàn tún fẹ́ sọ nǹkan kan ló jẹ́ kí n padà wá sókè. Mo ti sọ bí eré tẹ́lẹ̀ níbí, but I'm going to repeat it for Bukky Jesse kó máa gbọ́. Part of nǹkan tó ní láti sọ to clear yourself is ní ìgbà tó kọ́kọ́ jáde, ó wà against baba Mohbad. Kí ni nǹkan tó rí? Ta ni ó change mind ẹ? Kí ló gbà tó fi wá yí bírí tó bẹ̀rẹ̀ sí support baba Mohbad? Because you came out strongly that time, you had everything lọ́wọ́ ẹ̀ báyìí tó fi sọ̀rọ̀ against him. So what changed your mind? Who changed your mind? You need to clear that part. And then number two, what changed your mind and why did you start to discredit that 3 seconds video? Àwọn wo ló wá báyìí tán ní kó wá máa discredit 3 seconds video tó wà níta tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ mọ̀ what is happening? Like we said, kò sí anybody o, nobody is a fool. Tí yóò bá ń sọ̀rọ̀ púpọ̀, everybody bá ń dákẹ́, it's not as if we don't know what we're doing or àwa náà ò ní àwọn èèyàn tá a lè béèrè questions lọ́wọ́ ẹ̀. You need to clear your name nípa GoFundMe. Mo rán ẹ létí. Then number two, kí ló ṣe é tó fi yí bírí lórí ọ̀rọ̀ bàbá Mohbad? Because gbogbo fídíò tó ṣe ó wà níta, but ta ni ẹni yẹn? Who is that person that changed your mind about you supporting Baba Mohbad? Because you didn't just support Baba Mohbad. Kò kàn jí lọ́jọ́ kan kò dẹ̀ decide pé fẹ́ support Baba Mohbad. Nǹkan kan ló wà ń díẹ̀. And then why did you start to discredit that video tó wà níta? You need to clarify those things. Ẹ ṣé bọ̀rọ̀ láti ẹ tún lè jẹ́ kí n bọ́lẹ̀.
Good boss.
Uncle Lati, ẹ kú iṣẹ́ o.
Ah.
Ẹ kú iṣẹ́ o. Ọ̀rọ̀ yìí ó le bákan o. Ṣùgbọ́n Ọlọ́run máa gba nǹkan tá à ń wá fún wa o. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ o. Ó le o. Ẹ.
Jọ̀ọ́, gbogbo èèyàn, ẹ jẹ́ à support Yomi o. Ẹ jẹ́ à support Break the Silence Foundation. Gbogbo ẹ̀yin tẹ́ làdí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ pàdé pọ̀, ẹ kó ẹsẹ̀ yín papọ̀. Ẹ get ẹni tó ga ẹsẹ̀ síbì kan tẹ́lẹ̀, tó ga ẹsẹ̀ síbì kan, let's come together now. Àti ẹ̀ ti pọ̀ gan, àti mọ́ra wá ń sìn, so let's do it nínú ìfẹ́, and I'm sure we are going to get it. A ní fi tàwọn abínúwáyé awáyé má ṣe rere yẹn, a ní fi tiwọn ṣe. We are going to get what we want tí gbogbo wa bá parapọ̀, tá a bá pinnu pọ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti làdí tẹ́lẹ̀, ẹ pàtàn pọ̀ ń sìn. Let's come together. ₦1, ₦2 wa ó better gan. Kákọ̀ ọmọ gan pé ok, ibi tá à ń ná sí leléyìí gan, ó pè gan, not enriching one person, because ẹni tọ́lọ́run ò bá dùnnú tó bá ń lá ṣúgà, kò sí bó ṣe máa rí, ayé ẹ̀ sì máa padà korò náà ni. Tó bá wù kó kó gbogbo ṣúgà ayé yìí jẹ, kò sí ní the family. I don't know ìdílé yẹn, I don't get. Ọlọ́run fún wọn ní ìpín tó yẹ kán ti rí pé okay, this is it. Tọmọ wa bá jáde padà, tọmọ wa bá ṣe báyìí, àwọn ayé á tún gbà á, but I don't know why they are adamant. So, and that's on them now. Uncle Yomi, please, everything you need to do to get what we want for us to the world at large, because gbogbo ojú wà lára yín sìn. Everybody wants to know ibi tẹ́ fẹ́, ibi nǹkan tẹ́ fẹ́ ṣe, ibi tẹ́ fẹ́ bá dé. So tá a fi ní tẹ́, tí Uncle Latis platform ò fi ní tẹ́, tí gbogbo àwọn true justice seeker ò fi ní tẹ́, please ensure you do that for us. Ọkàn yín á balẹ̀. Thank you. We know it is not easy. It is your calling o. Ọlọ́run fi rán yín ní ọ̀tá ìbáyọ̀mí, that's your name. So wọ́n gbé fún yín látọ̀run wá ní, ẹ dẹ̀ máa deliver. You are going to deliver before you leave here, and that's a period. Thank you.
Hello, Kofi.
Hey, láti sinẹ́.
Yes.
Sorry, mi ní much láti sọ, just to greet everybody on the show, the panelists, the people that are hanging on the window, and we, the powerful commenters. Mo fẹ́ plead ní if it's possible for Mr. Yomi to read that press release by Odumosu. A lot of people came in late, and when they came, they were asking for, can we please read the letter again? If it's possible for Mr. Yomi to go over it again, it will be appreciated, please. So it's getting started already. Akèrèǹgbè ó ti júwe tí a fẹ́ fi okùn sí. People like King tán latan sí sọ́dọ̀ Jòsí, tán latan sọ́dọ̀ Break the Silence, kán pa ìtàn wọn pọ̀. So kán dúró sójú kan báyìí ń sìn. So àgbájọwọ́ wa tá a ti fi ń sọ̀yà, tá a ti fi ń sọ̀yà yẹn, ká bá fi sọ lọ, because àmọ́ ibi táwọn bá ń lọ, a lè máa bá ọ̀bọ wọn jẹ oko mọ́. So the time is now for us to act. And for everybody listening, I can see we are over 1,000 or about thereabout. We still need support for Break the Silence. Let us do our best. The reason gbogbo aṣọ ni a máa ń sá sóòrùn kò ní gbogbo nǹkan ni ó ṣe máa sọ síta, but whosoever tí ó bá lè fi bó ṣe ₦1 ní, bó ṣe ₦2 ní sílẹ̀, it will still go a long way to help the justice. Àwọn sọ wọn ní bóyá àwọn láti gbé gbogbo body Mohbad jáde kúrò ní Naija láti tún lọ tún another test ṣe, but ìyẹn ò kan àwa, because over 70 million ó ní wọn lè mọ́ yìí, but it is what it is. Let's do our best so that our country will be a better place for all of us to live. Thank you.
All right. Surely, Mr. Yomi.
Taking can.
Yes, please.
Thank you so much, that person. Taking Kabi.
Yes, please.
All right. Okay, one sec. Press statement on the ongoing campaign of misinformation. I am compelled to issue this statement for two key reasons. First, to defend the integrity of the forensic pathologist, whose professional dedication, Has been unjustly maligned by Miss Buki Jesse. Second, to affirm that history will judge each of us by our actions in the pursuit of justice for the late Mohbad. It is imperative to clarify the facts before further misinformation is propagated. Ms. Jesse's persistent pattern of misinformation and character defamation, particularly towards myself and the forensic pathologist, is not only unjust, but also a disservice to the collective pursuit of truth. The pathologist in question showed remarkable courage by engaging with a case many of his colleagues were hesitant to approach, given its sensitive and high profile nature. For the record, I wish to state the following. Number one, initial contact. Mr. Famuyiwa Ayodele reached out to us to secure the services of a qualified pathologist for the second autopsy and toxicology analysis. Number two, financial negotiation. Mr. Famuyiwa independently negotiated the fees and financial arrangements with the pathologist. Number three, payment clarity. At no point was any payment routed through me or my law office. Mr. Famuyiwa made the payment directly to the pathologist. Number four, GoFundMe account. I am neither in charge of nor a signatory to the GoFundMe account created for Mohbad's cause. Number five, toxicology testing. At a meeting attended by both Mr. Famuyiwa and myself, the pathologist disclosed that the European laboratory which conducted the toxicology test did so free of charge, and it was written in capital, in bold letters. It was highlighted bold. Thanks to the high pedigree of the forensic pathologist. Accordingly, Mr. Famuyiwa and Mr. Joseph Aloba should publicly disclose how the remaining funds in the GoFundMe account have been managed. It is unfortunate that Ms. Buki Jesse's action have caused significant harm to the campaign for justice for Mohbad. Ìyẹn ọ̀tọ̀. Possibly more than any other individual. Ẹgbọ́n o, wọ́n ní possibly more than any other individual or group involved. Our consistent dissemination of falsehood, that is a criminal offense, alongside a network of online abuses, that is cyberstalking, undermine the credibility of the genuine efforts being made. Nonetheless, justice will prevail, not only for Mohbad, but also against all who seek to distort the truth and defame those who stood firmly for what is right. Somebody like me, I need justice. In time, the truth will vindicate us all. Signed, Barrister Taiwo Odumosu. Somebody like me, like Olori Ebi, and rest of others. So that's the letter. That's the press statement. It's a press statement. So it can be published on Punch newspaper anywhere. Ṣé àgbẹ̀ mo ká ọgbẹ́ yẹ fi gift sí ìgbà tí mo kà yẹn? Ṣé ohun mi ò ẹ dúró náà, olórí ẹbí, ohun mi ò dùn ní àbí wọn kọ̀ láìkó òyìnbó? Ṣé ọ̀hún fún mi ní gift mo kàn ká òyìnbó lọ, mo ń lọ àwọn pọ̀. Ojú lásán ṣe ṣe wèrè o. Ojú lásán ṣe ṣe wèrè. Mo ń ṣẹ̀fẹ̀ ni, mo ń ṣẹ̀fẹ̀.
Ló bá tán, ló bá tán.
Wọ́n bínú tán lọ́dọ̀ olórí ẹbí o.
Ẹ túmọ̀ ẹ̀yìn sí Yorùbá.
Kid boss, wo yọ̀rọ̀, wo yọ̀rọ̀, èwo làbọ̀rọ̀ túbọ̀ ẹ̀sìn yóò kọ́ fẹ́ kó bá mi. Òyìnbó tí mo ti
Ẹ túmọ̀ ẹ̀jọ̀.
Yóò ṣe Yorùbá.
Ade, hold on, hold on, super, hold on, break the silence. Adéwùnmí tó ju lion.
Thank you so much for that lion. Thank you so much for that lion.
Ó yẹ kó ju lion sólórí ẹbí. Abba, kí ló dé? Olórí ẹbí ló jókòó látàárọ̀.
Ah, mummy wa nìyẹn.
Mummy Adéwùnmí, ó yẹ kí wọ́n ju lion sólórí ẹbí.
Mummy Adéwùnmí, thank you so much.
Ok.
Yomi, tí mummy Adéwùnmí.
Eh?
Má fọ mọ́mí.
Olórí ẹbí náà ti gbà ó yára.
Ok, ẹ o ti tán equation balance.
Máṣì wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní báyìí.
Ẹ equation balance.
Àṣẹ máṣì lẹ́yìn bọ́.
Èmi ò
Mọ́mí tàwa
Máṣì wá sí kó wọ.
wọ́n fẹ́ kò jọ èmi lójú.
yálà lùbáríkà.
Nǹkan tí mo
Olórí ẹbí.
Lójú bí.
Olórí ẹbí, tẹ bá wí ní tẹ bá wí ní mi ní 26, wàhálà máa ṣẹlẹ̀.
Adéwùmí, equation balance.
Thank you, mommy.
Ayọ̀mẹ̀.
Love you.
Ẹ
Ayọ̀mẹ̀.
Always.
Tẹ bá lọ wí ní mi. Bàbá, tẹ bá wí ní mi.
Ìwà ló fẹ́ bá play.
Ẹ ṣe àgbà fún mi, kẹ ṣe àgbà.
Yọmẹ ó lè
Tẹ bá ṣe àgbà.
Yọmẹ ó lè
Má wọrí.
Hey.
Àwọn àwọn fans mi ló máa depend.
Thank you so much.
Àwọn fans mi ló máa decide.
Bóyá kakúkú káńsù ẹ̀ kí kakúkú intro yìí tó wẹ̀.
Àkánsù o, má sá lọ àkánsù.
Ẹ bá disgrace mi, kò ní dá o. Ẹ bá lọ fún mi.
Ìwọ ni kó lọ. Ìwọ ni kó báwọn fans ẹ sọ̀rọ̀, báwọn fans yẹn sọ̀rọ̀ pé èmi ti báwọn tèmi sọ̀rọ̀ wípé kán ṣe normal.
Báwo ni kí ni? Ah, anyway, bàbá bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ lọ́dọ̀ mi.
Yọmi ó lè wí láti snare o.
Alọ́ máa pe àwọn èèyàn.
Àwọn fans láti snare.
Èmi ò èmi náà bẹ́ẹ̀, mo ń bẹ̀bẹ̀ ni. Ṣé yóò ń bẹ̀bẹ̀ wíìlì ni? Ah, ah. Ṣé máa yẹ gbèsè o? Ṣé mo ṣagídí pé mo ní mo ṣé mo ní mo lágbára? Èmi fẹ́ bẹ̀bẹ̀ wíìlì ni. Tèmi ní pé ẹ ṣáà wò ó ṣe fún mi níyàmọ́. Ẹ ṣáà rí pé ìyá Mohbad sì ó kàn ṣe pé kùràkùrà ni. Kò ní pèsè báwọn tó pa ọmọ ẹ̀.
Sórí àwọn fans mi máa gbọ́, wọ́n lè má máa fún mi ní gift every day, but ibi tí wọ́n bá ti lè rescue mi, wọ́n máa ibi tí n bá ti need ìrànlọ́wọ́ wọn, wọ́n máa ń jáde tán.
Àwọn fans tèmi ló máa ń jẹ́ mi lé, àbí?
No, mi ò mọ̀ pa àwọn fans ẹ̀, àwọn tèmi lèmi sọ.
You speak for your fans. You speak for your fans.
Ah, àwọn tèmi Ẹ má wò pé bóyá wọn ò fi wọn ń ṣe all the time.
Kò sí wàhálà, I've got lovely fans too. Ẹ jẹ́
No, ẹ̀yẹ jẹ́ débi kí n wẹ̀yìn mi, mo máa ń rí wọn.
Mi tí wàá mọ bí tí máa mi mọ bí tí máa dúró sí mi mọ bí tí máa dúró sí lọ́jọ́ yẹn.
Ọ̀ọ́ni ọ̀ọ́ni dójú ta àwọn fans ò ní dójú ta àwọn méjèèjì.
Nǹkan tó ń ṣe fún mi gan, ó ń jẹ́ kí inú mi máa dùn because kò sí bùkátà tí mo gbé wá bá wọn tó ò bá mi gbọ́. Ṣé yẹn ò ju gift lọ?
Of course, ṣé èmi tó ti ń gbọ́ bùkátà mi láti 24 years, 24 years tó ti ń gbọ́ bùkátà mi tí mo ti fi lé, mo ti ṣe tíátà. So Ọlọ́run ò ní pa wọ́n fún wa, àwọn náà la máa bá nǹkan ọ̀dẹ̀ ní bàjẹ́ mọ́ wọn lára.
Ẹ̀yin fans Yomi, ẹ má ẹ̀yin fans Yomi, ẹ má worry, a friendly match la fẹ́ ṣe.
Ọmọ wa gòkè.
Friendly match ni, kì í ṣe.
Ibo ni máa tò sí, ibo ni máa tò sí lọ́jọ́ yẹn náà?
Ìwọ ló mọ. Ìwọ ló mọ.
Ẹ máa Ṣèbí sọ̀n bàbá mi, ṣèbí sọ̀n bàbá mi kan jẹ́ ni. Ah, ẹ máa ṣọ̀rọ̀ ẹ bá àjọba rí a máa jọba pé orí àjọba forúkọ gbóyìn ni.
Tó bá ṣe Máa gbọ́, tó bá ṣe 40% lọ́dọ̀ God, break the silence, wàá ṣe ìyókù lọ́dọ̀ mi, 40%, 60 lọ́dọ̀.
No, 60-40 ni o, 60-40.
Òun náà ni náà, 60-40. Mo yọ̀ǹda.
60 lọ sọ́dọ̀ olórí ẹbí, 40 lọ sọ́dọ̀ Yọmai.
Mo yọ̀ǹda.
Ẹ ti ń ṣòjòrò, ẹ ti sọ fún ọ, ẹ ti fún wọn format lẹ̀, kò sí wàhálà.
Mo ti ṣàánú ọ̀dọ̀ mi ní ọ̀rá ẹ̀.
Home advantage. Home advantage, kò sí wàhálà.
Mo ti ṣàánú ẹ̀.
Èmi máa dúró pé a fẹ́ snap ni, máa dúró pé a fẹ́ snap, máa dúró pé a fẹ́ snap.
Mo Mr. Yomi o.
Ẹ ṣàánú mi, ẹ ti padà wíìlì.
Mr. Yomi.
Ẹ sọ pé 50-50.
Bí kan tọ́ ọ̀dọ̀ mi náà máa jókòó sí, tí màá sọ bí ọ̀dọ̀ mi náà máa jókòó sí.
Ẹ
Ọ̀dọ̀ mi náà máa jókòó sí, wọn lè fi mí lẹ̀ náà.
Ok, kò sí wàhálà. Ok o, kò sí wàhálà.
Ẹ mọ̀ pé àwọn náà ní fẹ́ jẹ́ kí platform yìí lose. Ah, game ni now. It's a game.
Kébì ní àwọn ní wọn ò ní jẹ́ kébì náà lùṣẹ̀ báwọn máa fẹ́ àwọn ọlọ́rọ̀ mi ń ṣe lọ́ọ̀ta. Àwọn lọ́ní
Yẹ àwọn fans ti no, àwọn fans tọ̀dọ̀ ti tiẹ̀ ló rán ẹ ń ṣẹ́. Ẹ̀hẹ́n. Àwọn náà rán èmi náà ní tèmi náà ṣe ń bíbá mo represent àwọn fans.
Gbogbo wọn náà ni. Ẹ báwọn rí ẹ mọ̀ kí táwọn boxer bá fẹ́ ṣe kiri, wọ́n máa kọ́kọ́ gbé wọn tira wọn, wọ́n á ní kó dó sórí weight, orí weight la wà sí. Ẹ̀ẹ́dẹ́gbọ́n show level, kò sí wàhálà.
Wọ́n tiẹ̀ máa kó wá máa tó ṣẹlẹ̀. Wọ́n máa wá jáde tán lọ́tẹ̀ ibìkan, mi ò rọ́wọ́ mi ní ìdí ààbò sí o.
Ó sí o, ìjọ gbélé ọjọ́ rọ́wọ́ wa ni, ọjọ́ rí ọwọ́ wa ni. Ẹ bá tẹ̀lé mi lọ́dọ̀ búkì náà, wọ́n sọ pé mi bá fábù ìwá ṣe.
Owó ti tán. Ẹ fún wọn ní. Ó mà dàbí.
Ah, madam, ẹ sọ̀rọ̀, madam.
Ṣé ìwọ náà mọ̀ pé mi ò lè lóko mọ́ lọ́wọ́? Ẹ bọ ṣé
Ire owó.
Àwọn jókòó léṣo bẹ́ẹ̀ yẹn.
Ẹ tó máa bí òun lọ́wọ́. Èyí tó bọ̀ sí náà.
Mo kàn wá bá àwọn comment section béèrè question, mo fi gòkè wá o. Wọ́n ní ta ló wá máa ní frame jù nínú ẹ̀yin méjèèjì?
Ajíbọ́lá.
Olórí ẹbí ni.
No, Yomi ló ní ìdí frame, èmi ti ní frame tèmi.
Ó tí o bàbá wọ́n gbà pé yín ní frame jà wọ́n lọ. Èmi lọ́ láwọn èmi lọ́ lèmi local èmi.
No, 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 No,
Wọ́n lémi ò kúrò Nàìjíríà.
Olórí ẹbí, mo gbọ́ yín, mo gbọ́ yín. Mo wà nú mọ́tò, mi ò lè sọ̀rọ̀ bí tí mo wà.
Máṣe ẹ máa jẹ́ igi ewédú versus pátápupa.
Versus pátá pupa. Hey! Bàbá ló máa ṣe referee. Bàbá Mohbad ní referee.
Ó yá.
Bàbá.
Mo ń bọ̀. Igi ewédú.
Pátá pupa.
A máa ṣe pósítà
Èmi èwe làwọn méjì máa wà. Home lájọ wà bí èwe èwe.
Friendly ni.
Friendly.
Match ni. Friendly ni.
Ó yá náà, ó ti dé tán, wọ́n bá ti dé tán. In the next 11 days.
Báyìí sàdánà bàṣíkú náà bàjánà. Ẹgbẹ́ orí ọmọdé wọ́n sì wá forí balẹ̀, ó di dandan. Ah, wọ́n sì máa forí balẹ̀ fọ́ba àwọn ọba. Ọ̀rọ̀ mi dorí òdòrí, ó dorí bàbá onípátá pupa lálẹ́ orí afẹ́fẹ́.
Bàbá Mohbad di comedian.
Bọ́lá láti kò sígbà tí bá ti ń gbórin yẹn sẹ́yìn kó máa bí mi inú, mo kàn máa rẹ́rìn ní wàhálà ẹ̀rín kò máa ń pa mí ṣá.
Láì ṣe ẹ̀fọ́ àbí èdì.
Kí ló dé tèmi gan fi sílẹ̀?
Ẹ̀fọ́ àbí èdì.
Tí bá ti gbọ́ báyìí, ó máa ń pè mí gan lẹ́rìí pé
Wàhálà ó máa pa mí lẹ́rìn gidi.
Àwọn olórin gidi gan, olórin gidi ò gbọdọ̀ ṣerú ẹ̀ pẹ̀lú wa. Kí nǹkan má bà. Ká má tún ọ̀sẹ̀ ní tá à ń jà fọ́mọ ẹ̀. Olórin gidi gan ò gbọdọ̀ kọrin bú wa.
Debbie, Debbie, kí tiẹ̀ ló dé? Àrídádì ẹ̀ ń ta látijọ́ yìí.
Mọ́mí Adéwùmí, ṣe fẹ́ kí n release orin mi?
Debbie, àrídádì ẹ̀ ń ta látijọ́ yìí.
Tí bá yọ mi tó bá pé ńgbà kan ni orin mi lè rẹ̀.
Kí lẹ sọ, Mr. Andy?
Mo ní àrídádì alọ́ba ń ta látijọ́, ìwọ náà la máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ní jẹ́ èmi ò ní ní daddy òfò, mi ní daddy sọnù, mi ní daddy mi ní daddy àdánù, mi ní bàbá òfò.
Ọwọ́ àtàǹjọ ṣọ́ọ̀ṣì, ọwọ́ àtàǹjọ Palm Sunday.
Mr. Yomi, ẹ jẹ́ káwọn náà compose fún bàbá Mohbad. Ó yẹ ká compose fún bàbá Mohbad.
Olóyè bá ẹ tó rí ẹ play, ẹ tó rí ẹ play náà, ẹ tó rí ẹ play jọ.
Wọ́n sì máa forí balẹ̀ fọ́ba àwọn ọba. Ọ̀rọ̀ mi dorí òdòrí, ó dorí bàbá onípátá pupa lálẹ́ orí afẹ́fẹ́ àtẹni tó gbàgé ewédú. Ẹni gbé kó lajà òjàlè, àwọn oní explanation. Ẹni tẹ́wọ́ gbèkó bàbá onígbèbí. Ni mo fi sọ pé ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ má bá mi bẹ̀bẹ̀ o, bẹ̀bẹ̀ o, bẹ̀bẹ̀ o. Ẹ má bá mi bàbá ṣe kọjá lójú ṣe lé ayé mi. Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ayọ̀mí, wọn tí bẹ̀ wá o, àtẹ̀tí ìgbà o, wọn bẹ̀ wá o. Wọn bàbá ní kán bẹ̀ wá, wọn bẹ̀ wá. Kàkà kán bẹ̀ wá, wọ́n ń bá wa jà ni o.
Ẹ mọ̀ pé explanation Zomo ta tẹnubọ̀ yẹn.
Kí ló dé kí ló dé tẹ́ fi bẹ̀rẹ̀ látàrí? Kí ló dé tẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? Ẹ fẹ́ gbọ́ introduction ni.
Explanation Zomo yẹn òun ni wàhálà o.
Introduction. Introduction.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ má bá mi bẹ̀bẹ̀, ẹ bá mi bá láṣejù kò jẹ́ rójú ṣe lé ayé mi, ẹ bá mi bẹ̀ wọ́n o.
Ẹ lẹ́bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ lẹ́bẹ̀rẹ̀.
This is Mohbad. Sọ díẹ̀ nínú rẹ̀ kó gbẹ́nu dání. Èmi àbọ̀rọ̀ ní fọ́mọlúwàbí. Ẹni ọmọ yìí ní ìdájúdájú.